Ah, architect, well done, well done, wow. Ah, torí pé tí a bá fi ìyàtọ̀ gbogbo ògiri yìí ní gbogbo mùsùlùmí Ọ̀yọ́ tí ń ṣiṣẹ́ lórí ẹ̀, tí Ọlọ́run sì gba àkóso. Mo ti súnmọ́ yín, mo ti súnmọ́ yín. Na gbogbo mùsùlùmí Ọ̀yọ́ pátá, Ọlọ́run ṣeun o. Ní agbára Ọlọ́run, ní ọjọ́ Jímọ̀ sí Sátidé, a kò kí ilé alága lọ. Níbo wá níbí tá a nà sí wa lọ́ọ̀kan? Òun náà ni Àṣìfàáhù College of Nursing. Ẹ dákun, gbogbo ọmọ fẹ́ ká ẹjẹ́ àjọ pé lẹ́ẹ̀kan náà o. Àṣìfàáhù College of Nursing. Ọkẹ́ ẹ̀kẹ́, dákun. Àṣìfàáhù College of Nursing. Ọkẹ́ ẹ̀kẹ́ torí Ọlọ́run. College of Nursing Ọ̀yọ́. Àwọn tí ò bá gbọ́ ìtumọ̀ yìí yé dáadáa, College of Nursing yìí, ó ní ètò tí Ọlọ́run fúnra rẹ̀ tó gbé kalẹ̀ fọ́yọ́ Aláàfin tuntun ní o gánran léyìí tí ó jẹ́ pé bẹ́ẹ̀ ṣe rí clearing yìí, gbogbo clearing yìí ò ju àná àti ìjẹta sóní lọ. So la fi sọ pé wíwá wa ń bì ó jẹ́ two in one. Àkí gbogbo mùsùlùmí àgbà ńlá ayé kú oríire. Àwa náà wá bára wa dúpẹ́. So orí tó bá ti gbà pé tọlọ́run lọ́ọ́ máa ṣe, anábì lọ́lọ́ta jù, òun lọ́lọ́run sì fún láṣeyọrí jù. Ìwọ sáà ti wà àárín ìwà àtọlọ́run, ṣé n tó ń ṣe ṣe with sincerity ni? Ẹ wo gbogbo àwọn tí Ọlọ́run kò tì mí, èmi ò mọ ẹsẹ̀ architect ṣe, gbogbo kálukú lọ́wọ́ adájọ́ ló fi ṣe Islam. Àwa dúpẹ́ pé nínú àwa tá a dúró yìí, kò sẹ́nì kankan tí ò dáwó síbẹ̀. Kì í ṣe pé àkàn ń gba owó, kò sẹ́nì kan tí ò dáwó síbẹ̀. Tẹ́ ẹ bá sì wo gbàgede bí a ti ráwọn àwọn ẹni bí ẹni tí wọ́n ti fún wa ní school, àwọn ẹni bí ẹni tí wọ́n fún wa ń bọ́ọ̀hò, àwọn ẹni bí ẹni tí wọ́n ń kọ́lé lọ fún wa, àwọn ẹni bí ẹni táwọn náà sì ṣàdéhùn pé àwọn tó ń bọ̀. A máa dúpẹ́ pé Ọlọ́run fúnra ara rẹ̀ ló ló ń dé lọ́wọ́ a tó gbé sílùú Ọ̀yọ́. Kí ni tó gbé sílùú Ọ̀yọ́ náà ni Àṣìfàáhù College of Nursing. Kí làwọn à ń retí lọ́dọ̀ rẹ̀ ní kọ́ sọ fọlọ́run kọ́ bá wa sí ọpẹ́ táwọn ọmọ ọdún ni pé ń jọ wọ́n yàn wá tí ń pa wá láyà, wọ́n ná ní wọ́n ò ná ní wọ́n ṣe láṣeyọrí ọ̀ọ́bí o. Ọlọ́run ṣe fún wa, kò wá sí nǹkan míì tá a fẹ́ sọ fún Ọlọ́run. Wa akhiru da'wana anil hamdulillahi rabbil alamin.